Àwọn míì wọ́n ní shares gbọ̀n company 500 tẹ́pẹ́ ó dẹ̀ wà bẹ́ẹ̀, wọn ò ta. Bí Warren Buffett ló wọn ò nídìí, wọ́n kàn máa gba dividend. Ah, ní bí 2-3 days ago, mo gba dividend Nigerian stock market, Aradel. Kò ṣe eléyìí, Aradel, yes.
Ó tí ń ṣe ti kí ló fẹ́ company direct, ó jẹ́ torí online.
Eléyìí tí mo ṣe online, mi ò lọ sí stock broker, mi ò lọ sí Aradel, mi ò lọ company Aradel. In fact gan, mi ò dé company yẹn rí. Bí mo ti ṣe, mo dẹ̀ ń gba. Ah, ó máa wọnú bank account mi náà, mi ní láti lọ bẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn kan para wọn torí owó tanker pẹ̀lú Niger Delta. Àwọn kan dẹ̀ wà nù yàrá, wọn dẹ̀ ń gba owó, wọn dẹ̀ débẹ̀ rí. Knowledge ni now. Ah, knowledge ni. So tá a bá wo year yìí, 2025, 2025 ní ó já wálẹ̀ ní April, ó dẹ̀ padà sókè. Ó means pé year yìí, àwọn company wọ̀nyí ní US wọ́n perform dáadáa, perform. So that is it. So ẹ ṣé sir, ẹ ṣé ma. Amen, sir. Thank you.